Bismillah, alhamdulillah, wasalaatu wasalaamu ala rasulillah. Adọ́pẹ́ fún Ọlọ́run, atọ́rọ ìkẹ́ àti gẹ̀ fún Ànábì wa Muhammad. Èyí ni ètò yín, ètò wa, Fiqhul Ibadat. Ìjókòó tòní lágbára Ọlọ́run Ọba, lẹ́yìn tí a ti gbọ́ nípa àwọn ọ̀nà mẹ́ta tí omi tí ó pín sí níbàámu sí ètò gbajúmọ̀ jùlọ lọ́dọ̀ àwọn onímọ̀. Ìjókòó yìí lágbára Ọlọ́run Ọba, ẹni tí ó bá tí ì ṣe ìmára, yálà ìmára kékeré tá a mọ̀ sí àlùwàlá, àbí ìmára nílá èyí tá a mọ̀ sí wíwẹ̀ ìwẹ̀ jánábà, yẹn ni pé gúúsùlù. Ẹni tí ó bá tí ì ṣe méjèèjì, àwọn nǹkan wo ló jẹ́ èèwọ̀ fún onítọ̀hún tí ò gbọ́dọ̀ ṣe? Òní tí a máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ níjókòó yìí lágbára Ọlọ́run. Ẹni tó bá ní jánábà lára, yálà ẹ̀gbin kékeré àbẹ́gbin ńlá, ó ní ó bá ń bẹ lára rẹ̀, onítọ̀hún ìrun èèwọ̀ ni fún un, kò gbọ́dọ̀ kírun. Yálà ìrun tó jẹ́ ọ̀ranyàn ni àbí ìrun tó jẹ́ náfìlà, lópin ìgbà tó bá ṣe pé ó lágbára láti ṣe ìmára, yálà ìmára kékeré àbí ìmára ní ńlá, irú ẹni báun èèwọ̀ ni fún un, ò gbọ́dọ̀ ṣe náfìlà o. Bákan náà ìrun tó jẹ́ ọ̀ranyàn ò gbọ́dọ̀ kí lópin ìgbà tí ó bá tí ì ṣe ìmára. Kí lè rí lórí eléyìí? Ẹ já lọ sínú Suratul Maida, ayé ẹlẹ́kẹfà náà ni Ọlọ́run bàbá àlekẹ́ ọlá ń sọ ń bẹ̀ pé ya ayyuhal ladhina amanu idha qumtum ila salati fagsilu wujuhakum wa aydiyakum ila al-marafiqi wamsahu bi ru'usikum wa arjulakum ila al-ka'bayn. Wọ́n lẹ́yìn tẹ́ ẹjọ́ nígbàgbọ́ òdodo, gbogbo ìgbà tẹ́ ẹ bá ti ṣetán láti kírun fọ́lọ́run, tẹ́ ẹ dìde tẹ́ ẹ fẹ́ lọ kírun fọ́lọ́run, tẹ́ ẹ sì jẹ́ ń tẹ́gbìn ń bẹ lára rẹ̀, ẹ yá ṣe àlùwàlá o. Báwo lẹ́ ṣe ṣe? Ọlọ́run wá dákọ̀ àwọn oríkèé mẹ́rin péré léyìí tó ṣe pé ó jẹ́ ọ̀ranyàn fún ni láti ṣe níbi àlùwàlá. Ó ní fagsilu wujuhakum, ẹ yá rí i pé ẹ wẹ ojú yín o. Tá a bá ń sọ nípa wíwẹ̀ ojú, ẹlòmíì fèsì lásán báyìí òní ọ̀kànrà fomi bọ́. Rárá, kò rí bẹ́ẹ̀ o. Láti ibi eegun etí ọ̀tún síbi eegun èsì, so ìbúnú o, òóró rẹ̀ láti ibi tí irun ti máa ń sábà yọ, tó já lọ sí sábà ni pé ẹlòmíì á parí ni níbi àárín orí irun tiẹ̀ kí síbẹ̀ ló ti bẹ̀rẹ̀ bíbọ́ ojú o. Níbi tí irun ti máa ń sábà yọ níbi iwájú tí èdè bí abẹ́ àgbọ̀n, Ọlọ́ni fagsilu wujuhakum, ẹ yá rí wípé ẹ wẹ ojú yín, ẹ fomi ẹ fi fọ̀ o. Bákan náà ọwọ́ yín méjèèjì bẹ̀rẹ̀ láti bí orí èékánná tí èdè bí ìgúnpá, àtúnjọ ra sún sókè díẹ̀ sí i ká lè bá ara rí dájú pé gbogbo ibi tó mi yẹ kó dé ń ló dé, látàrí pé wailun lil aqabi minan nar. Òjíṣẹ́ náà bá sallallahu alayhi wa sallam sọ pé wailun, ìparun tàbí ìyàtọ̀ lágbára kó máa jẹ́ ti gbogbo àwọn tó ṣe wípé àlùwàlá àwọn èèkárí ara àbùjẹ́ǹjẹkù ìmọ̀ wà ń bẹ̀. Yẹn ni wípé láti lè bá ara rí dájú, á wí ọwọ́ wa yóò débi apá, á wà jẹ́ ó sún sókè díẹ̀ sí i ká lè bá ara rí dájú pé gbogbo tó yẹ kómi ó dé ńlọ dé. Lẹ́yìn tá a bá wá wí apá tán, wamsahu bi ru'usikum, Ọlọ́run ní ká wá fi omi ká fi pa orí wa. Yẹn ni pé àákàrà wáìpù ẹ̀ ni, kì í ṣe pé ó bomi sọ́wọ́ báyìí ọ wàá dà sórí, rárá, bá ń kọ́ ó jẹ́ kọ́wọ́ rẹ méjì kó rin gbẹdẹgbẹdẹ fómi, ọwọ́ méjèèjì ọ wàá papọ̀ báyìí láti fi wájú orí báyìí, ó mú lọ sẹ́yìn báyìí, ó tún wá dá padà wá síwájú. Ìyẹn ni pé wamsahu bi ru'usikum wa arjulakum ilal ka'bayni. Bákan náà ẹsẹ̀ yín méjèèjì ẹ fọ̀ ọ́ débi kókósẹ̀ méjèèjì, kájọ tún ra kọjá díẹ̀ kó lè bàjẹ́ pé àárà rí dájú wípé gbogbo ibi tó yẹ kómi ó dé ńlọ dé. Àyà yìí ó ń pa wá láṣẹ wípé béèyàn ò bá tí ì lálùwàlá, èèyàn gbọ́dọ̀ kírun o, yálà náfìlà ni àbí ìrun tó jẹ́ ọ̀ranyàn. Yàtọ̀ sílẹ̀yìn, nínú hadith òjíṣẹ́ náà ọba sallallahu alayhi wa sallam sọ pé la yaqbalu Allahu salatan bighairi tuhurin. Gbogbo òrun téèyàn bá kí pátá láì ṣe ìmára, láì ṣe àlùwàlá síwájú, Irú òrùn báwọn Ọlọ́run ọba ò ní tẹ́wọ́ gbà o. Irú òrùn báwọn Ọlọ́run ò ní tẹ́wọ́ gbà o. Imam Muslim àwọn ní ẹgbà hadith, àwọn ní ẹgbà wá. Nínú ẹgbàwọ́ ọ̀rọ̀ mi, la yaqbalu Allahu salata ahadikum idha ahadatha hatta yatawadda'a. Ọlọ́run ọba kò ní gba ìrun ẹnìkan nínú yín bó nítọ̀hún tó bá ṣe pé ó ti dẹ́gbin, Ọlọ́run ní gba ìrun rẹ̀ tó bá kí o, hatta yatawadda'a, yìí tí ó fi rí i pé ó ń ṣe àlùwàlá. Tá bá ń sọ nípa àwọn ẹ̀rí yìí, gbogbo èèyàn pátápátá ńlọkọ́nù o. Lópin ìgbà tó o bá ti lágbára láti ṣe àlùwàlá tàbí láti wẹ ìwẹ̀ wíwẹ̀, ìyẹn fẹ́ni tó bá ṣe pé ó bá ní jẹ́nàbà lára, àbóbìnrin tó ṣe pé ẹ̀jẹ̀ oṣooṣù ó ti mọ́wọ́ dúró, àbẹ́jẹ̀ òbí rẹ̀ òun náà ti mọ́wọ́ dúró, kó tó di pé yóò ṣèjọsìn fọlọ́run tí ó jẹ́ ìtẹ́wọ́gbà, yẹn láti rí wípé èèyàn wẹ ìwẹ̀ tó jẹ́ ọ̀ranyàn. Abẹ́ni tó ṣe pé ó ti ṣe àlùwàlá tán ní ó bá ṣẹ̀yọ́ àbóṣègbọ̀nsẹ̀ àbísó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bá ṣe máa kà á náà nǹkan tó ba àlùwàlá jẹ́. Tá a bá ti lè rí kan rẹ̀ tó bá ti lè ṣẹlẹ̀ sí ọ, ọ lẹ́tọ̀ọ́ láti kírun o. Wọ́n sọ pé wọ́n fọ́n nákàlí kan o pé tọ̀ nákàlí tí wọ́n fọ́ nísìn ọ máa kírun, ọ gbọ́dọ̀ ṣàlùwàlá. À nákàlí ibú lélẹ́yìn o, nákàlí àwọn ń dá lélẹ́yìn o, jìnnà sí o. Kéèyàn ò kírun láì ṣàlùwàlá. Nítawọn àfáà sọ ni pé ẹ̀ ń bá màmá tó lọ kírun, yálà náfìlà ni àbí bẹ́ẹ̀ tiẹ̀ kọ́, ìrun ọ̀ranyàn ló tiẹ̀ wá kí, tó màmá tó ò ṣe àlùwàlá, ìkíní áfíìmù ni ọ́, ẹlẹ́ṣẹ̀ ni ọ́. Ẹ̀ẹ̀kejì tó wá ní pé irú ẹni báwọn yu'azzaru, wọ́n bá wí pọ̀ nínú ṣẹ̀ríà, ìbáwí ó ń bẹ fún ní pọ̀. Níta fẹ́ fàyọ lẹ́nu àwòtọ́nù ni wípé lára àwọn nǹkan tó jẹ́ èèwọ̀ fún ni lópin ìgbà tá a bá tí ì ṣe àlùwàlá àbí tá a tí ì wẹ ìwẹ̀ tó jẹ́ ọ̀ranyàn, èèwọ̀ ni o, èèyàn gbọ́dọ̀ kírun náfìlà àbọ̀ranyàn. Lára ẹ̀ bákan náà ni pé at-tawafu bil bayt, ìrọ̀kìríkà ilé Ọlọ́run, yálà òun ṣe umra àbó tiẹ̀ lọ ṣe ájì, àbí bẹ́ẹ̀ tiẹ̀ kọ́, tọ̀wáàfù tó lọ ṣe náfìlà lásán ni. Sẹ́yìn pé bí yàn bá lọ, bí yàn bá fẹ́ wọ àwọn mọ́ṣáláṣí lọ́dọ̀ wa ń bí, rákà méjì lèyìn ó ṣe kéèyàn tó jókòó. Ṣùgbọ́n táyé pé mọ́ṣáláṣí Ọlọ́run ní Mẹ́kà bá ní, tọ̀wáàfù lèyìn ó ṣe. Ọwọ́ afẹ́ ṣe tọ̀wáàfù tó ń bó ṣe jẹ́ náfìlà ń bákan náà, òun láti wà nímọ̀ra kó tó di wípé ó ṣe é. Òjíṣẹ́ náà bá sallallahu alayhi wa sallam ó já mọ̀ wípé at-tawafu bil bayti salatun, ìrọ̀ kíká ilé Ọlọ́run ọba, tàwáàfù tá ń tàwáàfù irun ló náà, illa anna Allah abaha fihil kalam, bọ́yẹ̀ ni pé Ọlọ́run ọba ṣe ká sọ̀rọ̀, ó ṣe lẹ́tọ̀ fún wa nígbà tá a bá ń ṣe tàwáàfù tá a bá ń ṣe lọ́wọ́. Yàtọ̀ sí lẹ́yìn, àkọọ́lẹ̀ já mọ̀ pé ànábì Ọlọ́run sallallahu alayhi wa sallam kana yatawadda'u lit-tawafi, ànábì a máa ṣe àlùwàlá tí ó ṣe mára kó tó di wípé yóò ṣe tawaf. Bákan náà, omi tó bá jẹ́ wípé òun náà tún ń ṣe nǹkan oṣù lọ́wọ́, òun náà gbogbo ṣe ájì pátápátá tí bá ń ṣe, ó lè máa bá wọn ṣe, ṣùgbọ́n tọ̀wáàfù kò gbọ́dọ̀ bá wọn ṣe o. Nínú hadith Mama Aisha radiyallahu anha, ànábì pálásẹ wípé gbogbo ohun táwọn alálàájì bá ń ṣe pátápátá, ẹni kíwọ náà ẹni kọ́ máa ṣe o. Bọ́yẹ̀ ni pé Allah tatufi bil bait, bọ́yẹ̀ ni pé má sì ṣe tàwáàfù hatta tatuhuri, tó fi rí wípé o ti ṣe ìmára, o ti wẹ ìwẹ̀ tó jẹ́ ìwẹ̀ ọ̀ranyàn. Lára rẹ̀ bákan náà, láǹtà gbọ́dọ̀ jìnnà sí tọ́jú èèwọ̀ fúnni láti ṣe lóǹgbà tá a bá tí ì ṣe ìmára, yálà kó ń bi ẹ̀gbin kékeré àbí kó ń bi ẹ̀gbin ní ńlá, òní masul mushaf, ìfọ́kàn alukur'ani. Yẹn ni pé lóǹgbà tó o bá tí ì ṣe àlùwàlá, má fọkàn alukur'ani alápọ̀nlé o. Níbàámu sí aya alukur'an tọ́lọ́mù bá sọnù suratul Waqi'at wípé la yamassuhu illa al-mutahharun, ẹnìkan kan ò gbọ́dọ̀ fọ́ọ̀kàn ìyẹn alukur'ani alápọ̀nlé àfàwọn tí a bá mọ́. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀nà méjì làwọn àfọ òní tafsir òní àtú àyà ń sí. Àwọn kan sọ pé illa al-mutahharin, àfàwọn tí a bá jẹ́ nìtọ́mọ́ minal bashari, nínú ẹ̀dá náà wà tá a jẹ́ èèyàn. Àwọn kan sọ pé àwọn màláìkà ni. Tá a bá fa sí wípé nínú àwa tá a jẹ́ èèyàn bá ní, a jẹ́ wípé èèwọ̀ ní ká fọwọ́ kan alukur'an lópin ìgbà tí a ti wà ní ìmára. Ìyàtọ̀ sílẹ̀ yìí nínú hadith Amr ibn Hazmi, kọ́lọ̀n kọ́ba nìkẹ́. Òjíṣẹ́ náà ọba sallallahu alayhi wa sallam wọ́n sọ nínú ìwé tó kọ lé lọ́wọ́ pé la yamassul Qur'ana illa tahirun, ẹnìkankan ò gbọ́dọ̀ fọwọ́ kan alukur'an àyàfẹ́ tí ọba mọ́. Ìwé tánàbí kan tó gbélé lọ́wọ́ yìí, bàbá Ibn Abdul Barri wọ́n sọ wípé innahu ashba al-mutawatira, hadithin ọjọ́ hadith mutawatir, látàrí wípé litalaki nasi lahu bil qabul, ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ ní àtẹ́wọ́gba hadithin alìgbésí ìdájọ́ hadith mutawatir. Tá bá sọ nípa hadith mutawatir ní hadith tó ṣe wípé àwọn tí wọ́n gbà wá wọ́n pọ̀ débi pé ó tako làákàyè ká wá sọ pé tọ̀ wọ́n jọ forí korí, wọ́n jọ fẹnu kò rí wípé a ṣàgbékalẹ̀ bí irọ́ láwàá pamọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tá bá sọ pé hadith mutawatir, ó bùkátà láti bẹ̀rẹ̀ pé is it an authentic hadith, ó bùkátà sí mutawatir yálà lafdhan ni àbí ma'nan, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá wa Ibn al-Bari tí wọ́n sọ. Yẹn ní pé àwọn nǹkan tó jẹ́ èèwọ̀ fún ẹni tí ẹ̀gbin kékeré abẹ́gbin ńlá ti ń bẹ lára rẹ̀ ni wípé alukurani alápọ̀nlé má ṣe fi ọwọ́ kan o. Yàtọ̀ sílẹ̀ yìí, àwọn nǹkan bẹ tó ṣe wípé ẹ̀ ń bá ṣe pé ẹ̀gbin ńlá ní ń bẹ lára rẹ̀ nìkan ni ò gbọ́dọ̀ ṣe, ló jẹ́ èèwọ̀ fún nìkan tí ò gbọ́dọ̀ ṣe. Ìkíní, yahrumu alal muhdithi hadathan akbara qira'atul Qur'an. Rẹ̀ tó bá yẹ pé jánábà bá ń bẹ lára rẹ̀, obìnrin láṣepọ̀, o ò tí ì wẹ̀wẹ̀ tó jẹ́ ìwẹ̀ ọ̀ranyàn, kíké alukurani, kíka alukurani èèwọ̀ ni fúnra ẹni bẹ́ẹ̀ o. Níbàámu sí hadith ètí Imam Ali radiyallahu anhu tí ó gbà wá, ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wípé ó ń sọ nípa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé la yahjubuhu anil Qur'ani shay'un, nǹkan kan kì í kọ̀ fànàbí láti ka alukur'an yàtọ̀ sí jánábà. Nígbà tó bá tó ní jánábà láàánìkan lànàbí sallallahu alayhi wa sallam ó ní ètò ka alukur'ani alápọ̀nlé. Ajẹ́pẹ̀rọ̀ náà tí jánábà bá ń bẹ lára rẹ̀ lópin ìgbà tó o bá tí ì lọ wẹ̀wẹ̀ ètò jẹ́ ìwẹ̀ ọ̀ranyàn, kíké alukur'an èèwọ̀ ní fúnro ẹni bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n tó wá jẹ́ pé láti lè bá a fi wá ìsọ̀bá ni, kò sí ní tó burú bí àyà ìwàsọ, kò sí ní tó burú. Bákan náà, yahrum alal muhdithi hadathan akbara, yálà jánábà ni tàbí nífàsì ẹ̀jẹ̀ rẹ̀ ntọ́sẹ̀ ẹ̀dá tó ti wẹ̀ àbí haidọ̀ bá ní alóbòtó fil masjidi, kọ̀ wá jókòó kánrin sínú mọ́sálásí, àbọ̀wọ́nú mọ́sálásí ó wá tẹ̀tẹ̀lẹ̀ ó wá sùn, rárá o. Lópin ìgbà tí jánábà sì ń bẹ lára rẹ̀, èèyàn gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n tó bá ṣe wípé obìnrin bá ní, tó ṣe wípé ó ti lo àwọn nǹkan àgbẹ̀ lóde èyí táwọn obìnrin tí ń lò ní àsìkò yìí, tí ẹ̀jẹ̀ tí ò fi ní láǹfààní láti rin síta, bìlìntà sí pé yóò wá yí lásọ àbí yóò tiẹ̀ wá yí mọ́ṣáláṣí, kò sí ní tó burú fóbìnrin ní pàtàkì lọ́dọ̀ pé kó wà mọ́ṣáláṣí òun ọba bùkátà sí látàrí pé ìdánilẹ́kọ̀ọ́ kan lọ lọ́wọ́ nínú mọ́ṣáláṣí ó jẹ mọ́ àwọn obìnrin. So nírú ìṣesí báwọn kò sí ní tó burú, omi lè wà nínú mọ́ṣáláṣí. Ṣùgbọ́n rí ọkùnrin tó ní jánábà lára, ò lẹ́tọ̀ọ́ láti ṣe bẹ́ẹ̀ o. Níbàámu sí àyà al-Qur'an, ọba adẹ́dà sọ wípé ya ayyuhal ladhina amanu la taqrabu salata wa antum sukara hatta ta'lamu ma taqulun. Ọlọ́run lẹ́yìn tẹ́ ẹ jẹ́ onígbàgbọ́ òdodo, ẹ má ṣe wọ mọ́ṣáláṣí lóògùn bàtẹ́ bá ń ríra fọ́tí, àìbẹ́ẹ̀ tí ẹ̀kọ́ jẹ́nàbà ń bẹ lára yín tí tẹ́ fi rí wípé ẹ ṣe ìmára. Àfẹnutọ́ bá kàn fẹ́ dá mọ́ṣáláṣí kọjá tí èsì pé yóò jókòó síbẹ̀ nìkan ló kù. So eléyìí jẹ́ àwọn nǹkan tó jẹ́ ìwọ̀ fún ẹni tí ó bá dá ẹ̀gbin, yálà ẹ̀gbin kékeré ni àbí ní ńlá, tí ó fi ṣe ìmára. Ńgbọ̀ bá tó ṣe ìmára ni ó tó lẹ́tọ̀ọ́ sí àwọn nǹkan tí a kà á lẹ́yìn. Abẹ́lẹ́wọ̀n bá subhanahu wa ta'ala kó jẹ́ àlékún lágbọ̀ọ́yé ẹ̀sìn Ọlọ́run, kó wá ṣe ọlọ́mọ àlùjánnà, kó má ṣe wá ní ọ̀mà náà. Ìjókòó mi lágbára Ọlọ́run bá a tún máa tẹ̀síwájú lórí fiqhul ibadati náà ni o. Wala taqulanna li shay'in inni fa'ilun dhalika gadan illa an yasha Allah. Subhanaka Allahumma rabbana wa bihamdik.
Ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu.